Sallim. A kí Ọlọ́run ọba ọlọ́lá, a kí ọba ẹlẹ́yìn, a kí ọba oníkẹ́ẹ́, a kí ọba olóore, a kí ọba alánàá, a kí ọba àyọ́nú, a kí ọba aláforíjìn. Òun ló sọ fún wa nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ma yaf'alu Allahu bi adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Ọlọ́run ní rẹ̀ Nabi Muhammad, sọ fún àwọn àlèhùnmọ̀ rẹ pé kò sí nǹkan tí mo fẹ́ fi kí n fìyà jẹ wọ́n ṣe. Kì í ṣe pé ń ṣe ni wọ́n kọ application kí n tó dá wọn. Ó wù mí nínú ọlá mi, nínú ìṣe mi, nínú ìjọ kan ṣoṣo mi, òun ni mo sọ pé inni ja'ilu fil ardi khalifa. Inú ọlá Ọlọ́run lọ́lọ́run ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run ni wàá sọ fún wọn pé ma yaf'alu Allahu bi adhabikum, mi ní fìyà jẹ wọ́n, in shakartu, tí wọ́n bá ń dúpẹ́, wa amantum, tí wọ́n sì gbà mí gbọ́, tí wọ́n mọ̀ pé mi lọ́ba tí àwọn gbọ́dọ̀ máa kí, tí wọ́n fi àdàgbà ọpẹ́ wọn rọ̀tì sọ́dọ̀ mi, tí wọ́n fi ìgbàgbọ́ wọn rọ̀tì sọ́dọ̀ mi. Ọlọ́run ní wa kana Allahu shakiran alima. Èmi Ọlọ́run tí mo tóbi, òun náà lọ́ba ọlọ́pẹ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Nítorí náà ni mo fi fi àyà yẹn dúpẹ́ fọlọ́run ọba tó jẹ́ pé òun lọ́ba tí máa fún ọ. Mo kí Ọlọ́run náà. Ọlọ́run bá a sàlékún ìkẹ́ àti ìgẹ̀fà nàbí wa Muhammad wa rahmatan lil alamin. Àwọn ẹni rere tí wọ́n júwe ànábì fún wa, Ọlọ́run bá a sàlékún ìkẹ́ wọn. Àwọn bàbá tí wọ́n ṣe sábàbí ìjẹyàn wa, Ọlọ́run bá a sọ̀rọ̀ fún àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá kó ayé lé lọ. Wọ́n sì wá gbọ́ mi lágbọ́yé, wọ́n gbọ́ mi lágbọ́yọ́nú kàfílà tó sì sọ a sì ti gbà. Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ jọ̀ọ́, kí ni mo mọ̀? Ẹ dákun, kí ni mo tó? Ará abo ni mí? Ta ló ni mí? Níbo ni wọ́n ti bí mi? Bí kì í bá ṣàánú Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó tóbi jùlọ, ọba tó jẹ́ pé kò sí. Oríyọmí Hamzat, ẹ ti yọnu sí ìyàwó Naomi, wípé ẹ ti yọnu sí principal Islamic High School. Bàbá, àánú Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín, oríire Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín, àlùbáríkà rẹ̀ ò ní kúrò lọ́dọ̀ yín, ìdùnnú rẹ̀ ò ní kúrò lọ́dọ̀ yín. Bàbá, mo kéré sí kí n bá yín sọ̀rọ̀, mi ì jẹ́ nǹkan kan nínú ìbásọ̀rọ̀ yín, mi ì mọ nǹkan kan nínú ìbásọ̀rọ̀ yín, mi ì tó nǹkan kan, mi ì fẹ́ẹ̀ tẹ̀ kan náà ẹsẹ̀ yín láti wo obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀, obìnrin tí ò jẹ́ nǹkan kan. Kírú obìnrin bá sọ pé ẹ gbọ́ mi, àánú Ọlọ́run máa pẹ̀lú yìí. Gbogbo nǹkan ní yín pátá, bólúwa ṣe kà yín yẹ látàárọ̀ ọjọ́ títí tọ́lọ́run fi ní kẹ́ ẹ dàgbà, àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín rárá rárá rárá. Ìwọ̀nba bí mo bá ṣe mọ láhàn ní í ṣe kí yín o. Gíráàmù ẹjẹ́ ó tún kan bàbá lẹ́ẹ̀kan sí i. Ẹ wà á máa bá mi dúpẹ́ gbogbo mẹ́sẹ̀gì tàárọ̀ yìí. Ẹ máa bá mi kí bàbá wa Tinubu ni, ẹ máa bá mi kí bàbá wa ni, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ni, ẹ máa bá mi sọ wípé gbogbo yín pátá lẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Wàláhì tàláhì, kò sí ẹni tí ó mọ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló máa endorse ní tí wọ́n ń pè ní khilafa láti sánmà, láti lawhil mahfuz. Àtọ̀dọ̀ Ọlọ́run ní sánmà, òun ló ti endorse ní tí wọ́n ń pè ní ìjọba. Ìjọba ní khilafa. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní kódà ìbáà jẹ́ ọ̀tá mi ni mo fi so lórí yín, ẹ gbọ́dọ̀ ṣàgbére sí, ẹ gbọ́dọ̀ rí fín, ẹ gbọ́dọ̀ sọ pé tiẹ̀ báwo, torí pọ́lọ́run ló sọ yìí pé ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní Allahumma malikal mulki, èmi Ọlọ́run lọ́ba tí mo lọ́lá, tí mo máa fẹ́ ní tó bá wù mí lọ́lá, tu'til mulka man tasha, ẹni mo bá fẹ́ máa sì gbé ọlá lé lọ́wọ́, wa tanzi'ul mulka mimman tasha, ẹni ó bá wù mí máa withdraw ọlá lọ́wọ́ ẹ̀ yìí pé no, mo ti withdraw ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Mo ronú kàn yín títí, mo ní Ọlọ́run o, ọba tó tóbi lọ́lọ́run tó jẹ́ pé kò fẹ́ nìkankan ṣèkejì ara ẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ah, bàbá, bàbá, pẹ̀lú ògo Ọlọ́run àtàánú ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń rò pé kí Nàìjíríà dáa, kó tún dáa sí i, Ọlọ́run yóò wọlá bó ṣe tóbi tó, yóò jẹ́ ó dáa. Ìmọ̀ bí ń ṣe dúpẹ́ o. Ẹ jẹ́ n kọ́kọ́ wá dúpẹ́ lọ́wọ́ onísábàbí, bàbá wa tí wọ́n ṣe sábàbí ntí bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi rí wọn bá nǹkan tí mo sọ, pẹ̀lú àìjẹ́ nǹkan kan mi, pẹ̀lú pé mi tó nǹkan kan, pẹ̀lú pé mi mọ nǹkan kan, pẹ̀lú ìjọmọdé mi, pẹ̀lú pé kí a ní kí ni mo jẹ́ gan. Bàbá wa tí wọ́n jẹ́ former governor ní Ọ̀ṣun, gómìnà tàná, gómìnà kó tó kúrò ńbẹ̀ kí governor Isahak Adeleke, kí governor ẹ̀yìn Adémọ́lá Adélékè kí wọ́n tó bọ́ bẹ̀, tó jẹ́ ipa àwọn Ọlọ́run fi ṣe mínísítà ní ìkànnà àwọn mínísítà ní Nàìjíríà lẹ́nìí, tó jẹ́ pé àjọṣe àwọn àti bàbá wa Tinubu kò yàtọ̀ sí bí ìgbà téèyàn jẹ́ five and six. Bàbá wa Isahak Gbóyèga Oyètọ́lá, bàbá, mo kí Ọlọ́run lára yín. Bàbá, mo dúpẹ́ fọlọ́run lára yín. Bàbá, ìmọ̀ bí ń ṣe dúpẹ́ fún yín, ìmọ̀ bí ń ṣe máa tún kúnlẹ̀ lẹ́ẹ̀kan sí o. Máa kúnlẹ̀ nítorí nǹkan méjì. Ìgbà tí mo dé prison lánàá, tí mo lọ padà wo Oríyọmí Hamzat àti ìyá wa Naomi àti principal Islamic High School, ìgbà tí mo lọ padà wò wọ́n, Oríyọmí Hamzat ń lọ sí mọ́sálásí lọ kírun ni. Ntí mo kọ́kọ́ rí ní mọ̀jíza ni pé ìmáàmù tí ó ṣe kútìbà jímà, àwọn ní ẹ̀kàn sáré bọ́ọ̀tà wá, ó ní wọ́n rí mi. Ìmáàmù ni wọ́n sọ pálàjà, ẹ máa bọ̀ wá nulẹ̀. Ìmáàmù prison yard, àwọn ní á mú mi wọlé. Mo wá wọnú ilé tán, mo wá bá ọmọ ìyá mi, àbúrò mi, ó ń lọ kíjímà. Mo wá wò, mo ní Abdulrahman, ó ní ẹ, mo lóun mọ̀ ti ru Abdulrahman. Abdulrahman ó mọ̀ ti ru ó láǹtí, ó ní wàláhì tàláhì, ogun BP ò ṣiṣẹ́ mọ́, ó ti wù. Ó ní bọ́lọ̀ ń fẹ́ kì í tún sòǹgàn ló sọ. Àwọn tí wọ́n jẹ́ elétò ìlera tí wọ́n bẹ nínú ibẹ̀ yẹn ni wọ́n ṣàlàyé pé bọ́lọ̀ wọn bá fẹ́, BP Oríyọmí, oògùn ò ṣiṣẹ́ fún mọ́, oògùn ò ṣiṣẹ́ fún mọ́. Mo wá rí lẹ́yìn tí ń sunkún. Mo jíṣẹ́ yín o, bàbá wa, mo jíṣẹ́ yín o. Wàláhì tàlá sí Ọlọ́run ọba àlékè ọlá kò nífẹ̀ẹ́ sónírọ́. Fúnra ẹ̀ ló sọ pé la'natullahi alal kadhibin. Ọlọ́run ní kí làánà òun kọ́ máa bá gbogbo àwọn òpùrọ́. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláyé, Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ̀làǹtí mi. Kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe, kò sí ní kíhun tí mi ní ṣe. Mo ní ṣé ó tún búyàn? Ah, ó lóun ní búyàn mọ́, ó lóun tiẹ̀ ní búyàn mọ́. Ṣé ó tún bújọba? Ah, ó lóun ò ní bú ìjọba láyé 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 mọ́, nítorí wípé fúnra Ọlọ́run ọba àlékè ọlá, kódà àwọn tí wọ́n mẹ̀ǹtẹ́ ní mọ́lákì. Ẹ jẹ́ ń sáré pé ẹ̀yin èèyàn ṣàkíyèsí, ní ọdún díẹ̀ sẹ́yìn tí ò tí ì pẹ́, ẹ rántí pé Àràfá la wà tọ́lọ́hún fi ní kí ìjọba Amẹ́ríkà pàṣẹ pé kí wọ́n lọ pa president ìlú kan. Wàláì, wọ́n pa president yẹn tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ní tí wọ́n ń pè ní àṣẹ nìyẹn. Olúwa ní mo fi àwọn tí mo fi ṣe olórí yín, mo fi wọ́n represent ara mi lórílẹ̀. Bẹ́ẹ̀ bá kọjá àyè yín, ẹ jẹ ìyà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Alukur'an. Ọlọ́run ní ìrẹ Musa, idhab ila Fir'aun, lọ́ọ̀dọ̀ ọba Farao. Bèlè pé bàbá wa Tinubu, a lè fi wọ́n wé Farao. A máa fi bàbá wa Tinubu wé ìjọba alánàá, ìjọba olóríire, ìjọba aláforíjìn, ìjọba alámójúkúrò ní láìfí. Ọlọ́run kó jọ ọkọ wọlá bó ṣe tóbi tó, ìjọba abíámọ́, nítorí pé n tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó kú yẹn, ọba bàbá wa Tinubu nú jẹ́ púpọ̀. Ìyìn wá jẹ́ nǹkan kan tó ń ta ìjẹ́ nǹkan kan mi, òun laago ṣe wá wọlé sórí fóònù mi látòkè ní ẹ ṣe wá ń fún mi lábọ̀ ipa tí bàbá wa Oyètọ́lá.
Bàbá tí wọ́n jẹ́ Minister of Marine and Blue Economy ní orílẹ̀-èdè Nàìjíríà, mínísítà tí ń ṣiṣẹ́ fún àwọn nǹkan àlùmọ́ọ́nì inú omi, tí àwọn àti bàbá wa Tinubu tí wọ́n jọ jẹ́ alọ́jọṣe, tí wọ́n jọ jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. Ah, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni wàá sọ pé mo wá jẹ́ ẹnu ẹnu wátawàta yìí? Ẹ sì wá fi mí lẹ́mìí balẹ̀. Ẹni Kàfílà àti gbọ́n tó wí, Kàfílà sì ti lo ohun tó wí. Kàfílà, pẹ̀lú ògo Ọlọ́run, Oríyọmí àtòun àti ìyàwó olórí Naomi àti principal Islamic High School kò ní pẹ́ rárá tí wọ́n fi kúrò níbẹ̀ yẹn. Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ dákun, kí ni mo jẹ́? Ẹ dákun, ta ni mí? Ẹ jọ̀ọ́, kí ni mo tó? Ah, àfi k'Ọlọ́run kó jọ̀ọ́ kó má padà lẹ́yìn yìí. Àfi k'Ọlọ́run kó bá mi ṣàlékún oore yín. Àfi k'Ọlọ́run bá mi ṣàlékún kàrámà. Àfi kó ṣàlékún ìsìjàbà. Àfi kó ṣàlékún àlùbáríkà. Àfi kó ṣàlékún dùnú. Àfi kó ṣàlékún ayọ̀ yín. Olúwa kó wọlá wípé òun lọ́ba tó sọ bẹ́ẹ̀, innahu huwal ghafurur rahim. Ẹ sì mọ̀ọ́mọ̀ yọnu. Ẹ jọ̀ọ́, kí wàá ni mo mọ̀? Ẹ jọ̀ọ́, kí ni mo jẹ́? Èèyàn mẹ́ta lolúwa ọba àlékè ọlá dá sáyè. Èyí tọ́lọ́run ṣe yìí náà, ọlọ́mọ̀ọ́mọ̀ jẹ́ mi ń pa pé kí n ṣe ni. Ọmọnìyàn mọ̀ọ́mọ̀ lè ẹ báwọn kan náà ló jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ yìí, ọ̀tọ̀ ní táwọn náà ń sọ. Àwọn náà sì ṣàìrí sọ, àwọn náà ṣàìrí sọ nínú sọ wọn. Ẹ wá bá mi wo bí Abdulrahman bọ́jọ́ orí rẹ̀ ṣe kéré tó. Lẹ́ẹ̀kan sí i, a máa wo ọmọdé kó ṣe bí àgbà, àmọ́jọ́ orí ọmọ dà láàmú. Mo wá rántí pé àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà, kódà àwọn nínú àwọn Senior Advocate of Nigeria, àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá sọ pé kí wọ́n jẹ́ ọ̀gá nínú àwọn lọ́ọ̀yà. Ìgbà tí mo pè nínú wọn, tí mo pè wọ́n, tí mo mọ̀ọ́mọ̀ bí wọ́n yí pé tó ọ̀rọ̀ yìí bó wa wá ni, wọ́n ní à Kàfílà. Mo ní nàám. Wọ́n ní so fẹ́ gbọ́? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní mo fẹ́ gbọ́. Wọ́n ní bọ́lọ̀ wọn bá àlékè ọlá ṣe ń ní kí bàbá ọ yọ́nú, òun náà ní kí wọ́n yọ́nú. Wọ́n ní tó tí bàbá ọba yọ́nú, wàláì, kò sí ọgbọ́n kankan tí ẹ̀dá kankan kò sí irú lọ́ọ̀yà ó kàn máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa jẹ́ àwọn ọ̀rọ̀ wípé lágbájá, ẹ sá fi lẹ́mìí balẹ̀, ẹ sá fi láyà balẹ̀. Ó náà ní lawyers máa sọ. Kì í ṣe pé lọ́ọ̀yà ní agbára kankan, kì í ṣe pé wọ́n ní agbára kankan. Ọlọ́run bá sì tún fún àwọn lọ́ọ̀yà náà lágbára. Àmọ́ tí lọ́ọ̀yà fi sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ọ̀rọ̀ bẹ̀rù ni. N táwọn bá ń file, àwọn ọmọ file. Àmọ́ ìkúnlọ́wọ́ àwọn tọ́lọ́run bá fi àlùbáríkà sí lẹ́nu, àwọn tọ́lọ́run bá ṣe láláṣẹ, a máa kúnra wọn lọ tí gbogbo bùkátà ó fi bíyà. Àti ìgbèkùn lọ́yà àti ìgbèkùn ìjọba, Ọlọ́run má jẹ́ á wọnú kankan níbẹ̀. Ọlọ́run kò wọlá oníṣẹ́lá nàbí wa Muhammad. Ní àná, ẹ rántí pé mo ṣàdéhùn wípé pẹ̀lú ògo Ọlọ́run, mo gbọ́dọ̀ yọjú sí bàbá wa ọlọ́lá jùlọ, ọba ilẹ̀ Yorùbá, bàbá wa Ọ̀jájá. Ní àná, nígbà tí mo wá dé prison, ìgbà tí mo rí Abdulrahman tán, tí mo rí olórí tán, tí mo rí principal tán, torí pé principal tiẹ̀ ti wà, wọ́n ti ń gbọ́ kútìbà. Abdulrahman ní lọ bí kútìbà tán bá mi dá dúró. Ìgbà tí mo wá rí wọn tán, mo wá ṣe àdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run, mo ti wà lójú ọ̀nà Ifẹ̀. Ẹ̀yin èèyàn, nínú ṣe sí Ọlọ́run, nínú bọ́lọ́run tí máa ń ṣe, wàláyé tàláì, mọ́tò méjèèjì tí mo gbé dání, ìkankan ò ṣiṣẹ́, méjèèjì ló bàjẹ́ sójú ọ̀nà. Gbogbo effort wa lórí wípé ká lè rí bàbá wa Ọ̀jájá ní àná, Ọlọ́run ní kò ṣe, wàláì kò work. Bàbá tí wọ́n tún jẹ́ PA bàbá wa Ọ̀jájá, wọ́n tún ń pè wípé ń bola dé, torí mo ti pè wọ́n, mo prepare mind wọn wípé mi Alájà Kaola ń bọ̀ wá bá bàbá mi o, mò ń bọ̀ wá láti wá rí wọn o. Wọ́n sì ń béèrè pé ń bo la wà. Àwa ṣàlàyé pé ojú ọ̀nà la wà. Ẹ wá mọ bí mo tún ti rò pé Ọlọ́run ọba, ọba tó tóbi ni. Kò sí bí ẹ ṣe lè rí. Ìwọ máa gbìyànjú, àwọn ọ̀tá náà máa gbìyànjú.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo Uber, gbogbo ọkọ̀ tí wọ́n gbéyàn ní commercial, wàláyé, àrí kankan ọ̀dà, àrí kankan ọ̀dà, ìkankan ọ̀dà wa lóhùn. Èmi Kàfílà wá wọ inú yàrá ẹyọ kan tí tọ́lọ́hún kádàrá káwọn ẹni rè kí wọ́n bá mi ṣe. Mo wọ inú yàrá ẹyọ kan yìí ní aago 12:30 òru. Mo wọnú yàrá yìí ní 28 minutes to 1 a.m. lóru. Ó ní mo tó wọlé, nítorí pé Ọlọ́run Ọba àlékè, Ọlọ́run Ọba tó tóbi ni. Ọ̀pọ̀ ń pé èèyàn ò dákẹ́ àdúrà. Ẹ máa bá mi share program yìí, kẹ́ ẹ máa bá mi, ẹ bá mi share rẹ̀. Ẹ tún jẹ́ ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn náà, kí n tún wá mọ̀ọ́mọ̀ sọ fún yín, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, tí wọ́n jẹ́ Executive Governor of Oyo State, His Excellency, Ọlọ́run kó jọ kó bá a sàn lékun oríire. Ǹjẹ́ ń pé gómìnà ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí? Àwọn àti bàbá wa Tinubu ti discuss a lot about this matter. Gbogbo ẹ̀ sì ń wà successful ni, ọ̀nà tí everything tó máa gbà rọrùn ni. Bákan náà ni bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà ti gbé ìgbésẹ̀ tó jẹ́ ìgbésẹ̀ tàlàáfíà lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí wá ní èmi wo wá ní, kí ni mo wá jẹ́ tẹ́mi fi wá ń receive call? Èmi wá kọ́ ni mò ń pè mọ́. Wọ́n wà ń pè mí láti presidency, wọ́n wà ń jẹ́ kó yé mi pé Kàfílà, ìwọ̀nba àìmọ̀rọ̀ sọ rẹ àti gbọ́. Ẹ dákun, torí Ọlọ́run, kí ni wàá sọ pé mo wá mọ̀ tí n fi wá ní mo wá wọ̀ tí ìwọ̀nba nǹkan yẹn tí n fi wá ní ọ̀dà náà ìṣe mi nígbà náà ó wá wọ̀ kí àwọn ẹni rẹ bẹ́ẹ̀, àwọn ẹni tọ́lọ́run bá kà sí nínú ayé, àwọn tí wọ́n jẹ́ èèyàn nínú ayé, kí wọ́n sì wá sọ pé ọ̀rọ̀ mi bí mo ṣe kéré mọ́ yìí, àwọn gbọ́, àwọn sì gbọ́yé. Wàláyì tàláì, bàbá Oyètọ́lá, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn nǹkan tí ẹ ní ìjọba ò fẹ́, orí ìkúnlẹ̀ ní Oríyọmí ti ń sọ lánàá wípé kò sí nǹkan kan tó ń tiẹ̀ lè fi sọ, nítorí pé Ọlọ́run Ọba, ọba tó tóbi jùlọ, ọba tí máa torí nǹkan tí máa fi ṣe nǹkan ni. A ti mọ̀ pa bíamọ ní kódà, nítorí pé ẹ jẹ́ abíamọ gan láti ilẹ̀, èyún náà ló ṣe sábàbí n tó fi jẹ́ wípé nǹkan kan ò pilẹ̀ ṣe ẹ ní wọ́n invite ẹ wá, ẹ ní wọ́n pè wá, ẹ ti kà sí pọ̀rọ̀ ọmọdé ni. Bí ìbá ṣe pé èyí tó ní ń ṣe pẹ̀lú aráalé ará oko yìí, èyí tó ní ń ṣe pẹ̀lú àwọn ọ̀la wa yìí, èyí tó ní ń ṣe pẹ̀lú àwọn ọmọ yìí, òun náà ló fà á tó fi wòye pé kò sí ní téèyàn lè jẹ láyé, òun láti máa fi tàwọn aṣáájú ṣe. Olúwa ní àti ọlọ́hà, Ọlọ́ni wa àti òrọ̀súlà, ó tún ní wa ulul amri minkum. Olúwa ní ẹ tẹ̀lé mi tí mo dá yín, èmi lọ́ba tí mo ní kápá lórí ayé yín. Àwọn tí mo rán sí yín lójíṣẹ́, ẹ gbọ́ tí wọn, kẹ́ ẹ tẹ̀lé wọn, ẹ ṣe tí wọn. Àwọn tí mo fún tún fi sọ̀gá yín láwùjọ, tí mo fi ṣe olórí yín, ẹ tẹ̀lé wọn, kẹ́ ẹ gbọ́ tiwọn, nítorí káyé yín ó lè bá rọrùn, nítorí káyé yín ó lè dáa. Ẹnìkan ò ní takò tí ìjọba fẹ́ kó tí ọ̀rá yé ṣe. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan briefly. Mo sọ náà, mo tún fẹ́ repeat ẹ̀ torí ẹni tí ò bá gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ yí pé bí àwọn mọ́lákì ṣe wà yẹn, àwọn tí wọ́n maintain ìjọba ẹ̀yìn mọ́lákì, ó ní ìjọba àwọn alájẹwọ̀ tí wọ́n wò yí pé òkè ẹbí wa nìkan ló gbọ́dọ̀ máa jẹ ọba, àwọn ẹ gbọ́dọ̀ máa maintain ìjọba. Ǹjẹ́ jẹ́ mọ̀ yí pé tí wọ́n bá ní àáfàá kan, bá àáfàá yẹn bá ka Kùránì lọ bí tí ó takò jọba, wọ́n á kọ́kọ́ fún ní warning. Ẹlẹ́ẹ̀kejì, wọn ní warning ẹ̀ mọ́, wọ́n gbé straight, wọ́n á gbé lọ sí prison. Wọ́n wà ní tìmọ̀ ordinary prison, wọ́n á lọ fi sínú ibi tí ò ti ní rí náà. Wọ́n lè lọ jù síbi tí ò ti ní lè jókòó, tí ò ti ní lè nàró. Ẹ̀mọ́ kéèyàn wà ní ààyè tó jẹ́ pé bọ́ ọ bá lọ jókòó, àwọn tí ó gun ọ nídìí wọnú ló jókòó lé. Bọ́ ọ bá lọ fẹ̀yìntì, èso tí ó wo ẹ̀yìn rẹ òun ló fẹ̀yìntì. Bọ́ ọ bá lọ fẹ́ sún síwájú, wàá fi àyà gún èso.
Ibẹ̀ ni wọ́n máa ti àwọn tí wọ́n bá ń takò ìjọba mọ́. Wọn ò wá ní tán sọ bẹ́ẹ̀. Ọlọ́run ti ní láàrin ara yín ni mo fi wá sí tí afala yubsiru, ẹ ṣe làákàyè. Ọlọ́run ní afala ta'qilun, ẹ lọ kọ́gbọ́n. Látara bẹ́ẹ̀, mo wà ń fi ẹnu Abdulrahman sọ pé ìjọmọdé ní í ṣe é bẹ́ẹ̀ ṣe ń fún mi. Mo á ṣàlàyé ẹ̀ fún wọn wípé bí mo ṣe rìn, bí mo ṣe rìn rèé. Ọ̀rọ̀ yẹn náà sì tún fi mí lẹ́mìí balẹ̀ pé ọ̀rọ̀ ti parí lórí ẹ̀, àánú Ọlọ́run ti pẹ̀lú wa lórí ẹ̀, àlùbáríkà ti pẹ̀lú wa lórí ẹ̀, ìdùnnú ti pẹ̀lú wa lórí ẹ̀. Ẹ dákun, kí la tún wá fẹ́? Gbogbo ẹ̀yin olóríire tẹ́ wà lórí platform, ẹ máa bá mi dúpẹ́ fún ìjọba bàbá wa Tinubu. Ẹ máa bá mi kí Ọlọ́run lára wọn. Bàbá, lẹ́ẹ̀kan sí, wàláì, tó bá yí pé nǹkan míì tún wà lẹ́yìn ìkúnlẹ̀ míì ìbá tún kún o. Àkọ́kọ́ náà ni pé kò sí lẹ́mìí mi pé etí ẹ̀ lè gbọ́ mi, kò sí lọ́kàn mi pé àwọn tí wọ́n ń bẹ lórí dáúlà ní tí wọ́n ń pè ní dáúlà òun náà ni ìjọba. Ìfẹ̀mí sí pé ẹ lè gbọ́ mi. Ẹ dẹ̀ wá gbọ́ mi, ẹ dẹ̀ fún mi ní ìró ìdùnnú, ẹ dẹ̀ sọ fún mi pé wọ́n á já sáyọ̀, ẹ sọ fún mi pé ò ní tán, àwọn méjì pé kò ní pẹ́. Wàláyì tàláyì súnmọ́ bìláì, wàláyì tàláyì, Oríyọmí ò sí lálàáfíà rárá, bíláyì làzim. Wàláyì, Queen Naomi ò sí nínú àlàáfíà rárá, bíláyì làzim. Ṣe é pé mò ń búra? Uqsimu billahi rabbil alamin. Torí pé kò sí ẹ̀wọ̀n ọjọ́ lé wọn ní opportunity láti communicate anybody, wọn ní opportunity láti sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ lánàá, mi l'opportunity àti bó nìkan sọ̀rọ̀ one on one. Àwọn tí wọ́n ń tẹ̀lé wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn ni àjọ sọ̀rọ̀ yẹn ní àná ni. Ìgbà mo ní wọ́n jọ kí wọ́n fún mi láàyè kí n rí òun nìkan, wọ́n ní rárá, ò lè rò nìkan, ọjọ́ orí wa papọ̀ ni, which is normal. N tí wọ́n ń pè ní olórí nìyẹn. A dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, a kí Ọlọ́run lára yín. Ọlọ́run ọba àlékè, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ìwọ̀n bá ń tẹ́ ṣe yìí, èmi mọ̀ o, wàláhì tàláì, mo mọ̀ lóore. Gbogbo olóríire tí ń bẹ láyé pátá lọ́mọ, gbogbo ẹni àlùbáríkà tí ń bẹ láyé pátá lọ́mọ, gbogbo àwọn ẹni ìdùnnú ni wọ́n mọ̀, gbogbo àwọn abiyamọ ayé wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn mùsùlùmí ayé wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó wà láyé wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn ẹ̀yìn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ọmọ kéékèèké wọn ní dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn àgbàlagbà wọn ní bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n láwọn dúpẹ́ o, wọ́n láwọn dúpẹ́ o. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ ká ẹ máa ṣàṣeyọrí o. Gbogbo ọ̀nà kò sẹ́ni tí ó mọ̀ pé kò torí kí Nàìjíríà ó lè dáa ni. Kò sí kíhun tí ó kọ, tí ó kọ, tí ó dáa padà tí ò ní kọ́kọ́ ní ààyè. Ntọ́lọ́ ń sọ ni pé inna ma'al usri yusra. Ọlọ́run ní lẹ́yìn ìnira ó ní ìrọ̀rá máa dé. Èmi mọ̀ yìí pé ibi tí bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí wọ́n ń bá wa lọ, ibi kí gbogbo wa ká ní tí wọ́n ń pè ní freedom ni, ibi kí gbogbo wa ká ní tí wọ́n ń pè ní ntẹ́yìn olóyìnbó ń pè ní freedom, ká lè rí owó mú, ká lè rówó ná, nítorí bí Nàìjíríà ṣe wà kó tó di pàwọn dórí ìjọba. Ẹ dákun torí Ọlọ́run, ṣírú ẹni bẹ́ẹ̀ òun láwàá sọ pé nǹkan kan. Wàláì, mo jíṣẹ́ yín lẹ́kùnrẹ́rẹ́ fún Abdulrahman, mo jíṣẹ́ yín lẹ́kùnrẹ́rẹ́ fún Abdulrahman. Inú mi sì dùn bọ́lọ̀ wọn bá lékè ọlá fẹ́. Ẹ wá jẹ́ ká wò ó nítorí ipa rẹ̀ nínú ayé, torí contribution rẹ̀ ní society, torí contribution ìyá wa Naomi ní society. Ẹ wo màmá, ẹ wo gbogbo àwọn ìlú tí ìyá yẹn ti ṣe sàárà fún wọn, tó ti lọ dùn wọ́n nú, tó dùn wọ́n nú, tó dùn wọ́n nú, kó tó di pọ́lọ́ ń kádàrá pé kó kan Ìbàdàn. Ẹ wá wo bí Ọlọ́run bá lékè ọlá ṣe ṣe. Ọmọnìyàn, ẹ̀yin àgbàlagbà lẹ́ní àbámọ̀ kì í gbẹ̀yìn, àbí àbámọ̀ kì í ṣáájú, ẹ̀yìn làbámọ̀ máa wà. Gbogbo nǹkan nínú ayé yìí òun ló ní ìdí àwọn àdúrà ká máa sọ fọlọ́run pé Allahu yahdina, sàlékùn fi mọ̀nà fún wa, ihdina siratal mustaqim.
Ọlọ́run dákun jọ̀ọ́, ṣàlékún fi mọ̀nà wa. Gbogbo ń tá a ṣe tí ó jòrè, tí ó bu wá rú, Ọlọ́run má jẹ́ á lè ṣe. Gbogbo contribution wa nínú ayé, Ọlọ́run jẹ́ ó máa wà successful. Ọlọ́run bí ya bùkátà wa nínú ayé, Ọlọ́run dákun ṣàánú wa. Nítorí pé àwọn bàbá yìí náà, àwọn náà mọ̀ wípé Hamzat fún rẹ̀, ẹnìkan tó jẹ́ kọ́lọ́run lè kádàrá kó tún wúlò fúnjọba ni nínú station ẹyọ kan. Station kìí ṣe kó tì ní station méjì o. Station rẹ̀ nìkan, Àgídìgbò, ibẹ̀ ló ti fa èrò tí ń lọ bíi 15,000 jọ lásìkò kan náà. Kìí ṣe pé wọ́n lọ bùnmíì lọ polówó ọ̀dọ̀ rẹ̀ nìkan. Látara bẹ́ẹ̀, inú mi dùn, ayọ̀ mi sì kún fún àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run bá lékè, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Gbogbo yín pátápátá, àníjọ nájà wàràwàrà, ẹ ní fàìsàn lògbà, àníjọ nájà wéréwéré, àníjọ nájà kánkànkán. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Àtúbọ̀ bí Ọlọ́run fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run kó wọlé apá bíamọ nìyí, alánú nìyí, ẹni ìjọ́nú nìyí, olóríire nìyí. Àlùbáríkà yín ó máa pọ̀ sí náà ni, oríire yín ó sì máa pọ̀ sí náà ni, ìdùnnú yín ó sì máa pọ̀ sí náà ni, ayọ̀ yín ó sì máa pọ̀ sí náà ni. Àìjẹ́ nǹkan kan mi ni mo fi ń kí yín o. Àìtó nǹkan kan mi ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín o. Àìmọ̀ nǹkan kan mi ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi ọmọ tí mo lè jẹ́ tí àwọn presidency fi lè gbọ́ mi o. Ìmọ̀ tí mo jẹ́ o tó fi jẹ́ pé ẹ wá gbọ́ mi, ẹ wá fọ̀rọ̀ mi ní consideration. Ìmọ̀ tí mo jẹ́, wàláhì tàláì, wàláhì tàláì. Ṣùgbọ́n nítorí pé àwọn àgbàlagbà wọ́n ní àkúkà máa ń wá sáàkà fi ṣe dà, ẹni tó bá dúró ti ní nígbà nira òun lọmọ ìyá. Ọlọ́run ló mọ iye àwọn tí Abdulrahman náà ti dúró tì nígbà ṣòro, tí ó gbèrú, tí ó gbèrú. Irú ẹni bẹ́ẹ̀ wàá gbọ́dọ̀ wà nù ṣòro kálámọ̀ wò ó. Ọlọ́run kó jọ kó bá yọ wá yọ òun náà. Mo bá ní condition tí ó wù mí o. Mo bá ọmọ yẹn ní condition tí ó wù mí o. Mo bá olórí ní condition tí ó wù mí o. Condition tí ò lè wù gbogbo olóríire kankan ni o. Yẹ ẹ mọ̀ pé nítorí bí àlámọ̀rí ṣe rí, Ọlọ́run ọba àlekè ọlá yóò túbọ̀ máa bá wa lẹ̀kọ́ re mọ́ orúkọ yín, wọn ní lẹ̀kọ́ aburú mọ́rúkọ yín. Bàbá wa, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tútúlẹ̀ wọn ó pẹ́ rárá, kí wọ́n lè lọ mójútó ra wọn. Hospital lọ́gbàdé police station àti police station lọ́gbàdé prison. Àlàáfíà kankan ò tí ì sí lára rẹ̀, kò tí ì sálàáfíà lára rẹ̀ o. Ìyá náà ti padà ní hypertension tó tóbi o. Wàláhì tàláì, kì í ṣe mùjámálà. N ṣe ń pè mùjámálà náà ní exaggeration. Mi exaggerate. Bó ṣe ṣe ní jòní, ó fi ìmánì bá mi sọ̀rọ̀ lánàá, ó ní agbára pọ̀. Ẹ̀ẹ̀mẹwàá ní sọpá Alájà Kaola ṣe ti ń lọ ni. Mo ní mo ti ń lọ. Ha, Alájà Kaola ṣe wàá padà wà rọ̀ lẹ́yìn tẹ́ ẹ bá ti ń bọ̀ láti fẹ̀? Mo ní ń padà wá tí n tí ẹ mọ̀ pé mi ní dẹ́fẹ̀. Ó ní tẹ́ ẹ̀ bá ti wá nírọ̀lẹ́ àná, yín máa retí yín láàárọ̀ ọ̀la. Ìyẹn ìní mo bá ti bá yín sọ̀rọ̀ tán sí prison ni mò ń lọ, mò ń lọ bá wọn padà pẹ̀lú ògo Ọlọ́run lẹ́ni iná ní èní iná. Ìfẹ́ ni màá sùn ní agbára Ọlọ́run ọba àlekè ọlá. Ìyìn gbọ́dọ̀ mọ́ yọjú sí bàbá mi Ọ̀jájá. Ìyìn tó bẹ́ẹ̀, ìyìn tó bẹ́ẹ̀, ìyìn tó bẹ́ẹ̀, ìyìn jẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Àfi kí n lọ yọjú sí bàbá. Tí mo bá wá dọ́dọ̀ bàbá, tí mi bá rí wọn, ń wà dúró di ọ̀la tí bàbá ó fi dé pẹ̀lú ògo Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa ṣàlékún oríire fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa, látọ̀dọ̀ wa níbí, ibẹ̀ ni Nàìjíríà ti bẹ̀rẹ̀ ládọ̀ wa. Ṣùgbọ́n látọ̀dọ̀ bàbá wa lókè, bàbá wa Ahmed Bọ́lá Tinubu, Ọlọ́run yóò bá wa ṣàlékún oríire fún yín. Àṣeyọrí lẹ́ẹ̀ máa ṣe, àṣegbáyì lẹ́ẹ̀ máa ṣe, àṣedùnnú lẹ́ẹ̀ máa ṣe. A mọ̀ pé ń tẹ́ ẹ fẹ́ ni kí Nàìjíríà ó dáa. Ojú ẹ̀mí yín náà ni Nàìjíríà ó ṣe dáa pẹ̀lú ògo Ọlọ́run ọba àlékè ọlá. Gbogbo ẹ̀yin tẹ́ ń control Nàìjíríà, ó bẹ̀rẹ̀ látòrí president, dórí gbogbo governors, dórí gbogbo àwọn ministers, dórí gbogbo àwọn House of Senate, House of Rep, Àti gbogbo àwọn alágbára tí ń bẹnu ayé, pẹ̀lú ògo Ọlọ́run, ẹnìkan kan yín ò ní sì ṣe. Ọlọ́run tó bá wa ṣàlékún oríire yín, yóò bá ṣàlékún ìdùnnú yín. Mo dúpẹ́ ní o, mi lẹ́nu ọpẹ́, mò ń dúpẹ́ ní o. Ẹnu mi yẹn kéré sí kí n dúpẹ́ fẹ̀yìn àgbàlagbà, ẹ̀yin olóríire tẹ́ ẹ pọ̀ tó yìí. Àánú Ọlọ́run ní kúrò lọ́dọ̀ yín o, ìdùnnú ò ní kúrò lọ́dọ̀ yín o, ayọ̀ ò ní kúrò lọ́dọ̀ yín o, àlùbáríkà ò ní kúrò lọ́dọ̀ yín o. Ọlá Nàbí wa Muhammad, ọlá Nàbí wa Muhammad, ọlá Nàbí wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lóríire yányán, ẹ máa bá wa dúpẹ́ fún bàbá wa president orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa bá wa dúpẹ́ fún mínísítà bàbá wa Isahak Oyetola. Ẹ máa bá mi dúpẹ́ fún wọn. Ẹ máa bá mi dúpẹ́ fún gbogbo àwọn honourable lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa bá mi dúpẹ́ fún gbogbo àwọn tó wà ní House of Senate lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún wá bá mi dúpẹ́ fún ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹ tún bá mi dúpẹ́ fún bàbá mi Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀nìrìṣà, kábíyèsí. Ẹ máa bá ń dúpẹ́ fún gbogbo wọn. Gbogbo yín lọ́lọ́run ọba àlékè ọlá ṣe lélétì gbọ́. Ọlọ́run ní bàǹkan ní jẹ́. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ard wala fis samai wa huwa as-sami'ul alim. Bisimilahi babuna tabaraka khitanuna yasin sikifna kaya sọ kifayatuna imi azakọ imayatuna fasakfikahum Allah wa huwa as-sami'ul alim. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشيا متصدئا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار.